Àyàn lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, àtọ̀ wá, Olúwa na agbára ńlá. Nínú ayé àwọn èèyàn, lórúkọ Jésù, Olúwa bú jáde. Jésù ṣe ìyanu ńlá. Jẹ́ ká yìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá àti ààbò rẹ̀. Ọlọ́run yanu pé Jésù ṣeun, kò fẹ̀mí ìmoore hàn, ó ṣeun. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà, Olúwa ṣeun lórí ayé mi. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà mi, ó ṣeun lórí ayé mi, ó ṣe. Ẹ mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Ọlọ́run yanu máa ṣeun o. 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 Èmi ó máa yìn ọ́. Èmi ó máa gbé ọ ga. Èmi ó máa yìn ọ́ o. Èmi ó máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi. Èmi ó máa gbé ọ ga. Èmi ó máa yìn ọ́. Èmi ó máa gbé ọ ga o. Àwa yóò máa yìn ọ́. Àwa yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi. Èmi yóò máa gbé ọ ga. Èmi yóò máa yìn ọ́, bàbá. Èmi yóò máa gbé ọ ga láyé. Èmi yóò máa yìn ọ́, Olódùmarè. Èmi yóò máa gbé ọ ga o. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi. Èmi yóò máa gbé. Bàbá, èmi yóò máa yìn ọ́.
Yìn ọ́ o.
Èmi yóò máa gbé ọ ga.
Gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́.
Yìn ọ́ bàbá.
Èmi yóò máa gbé ọ ga. Ṣebí wọ́n ṣá ló ṣàtìlẹ́yìn mi. Èmi yóò máa gbé ọ ga. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ògo, ògo ni fún Jésù, ṣóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ayérayé, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ògo, ògo ni fún Jésù, ṣóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ògo, ògo ni fún Jésù, ṣóun ló tọ́ láti yìn. Èmi ò yìn. Jésù mà ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí polówó. Ọmọ Ọlọ́run yìí, mo fẹ́ kó yin Ọlọ́run ní ọkàn rẹ, mo fẹ́ kó yìn, mo fẹ́ kó gbéga. Pátá Olúwa dáríjì, Olúwa yà mí símọ́. Agbọ́ Ọlọ́run yà mí símọ́. Ọwọ́ Ọlọ́run lórúkọ béèrè fún ìyàsímọ́ Ọlọ́run. Bí kí Ọlọ́run kó ya ayé rẹ símọ́. Agbára rẹ Olúwa yà mí, Olúwa fi yà mí símọ́, mí símọ́. Pẹ̀lú ẹ̀jẹ̀ ọwọ́ agbára ẹ kó wọnú ilé mi lọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó wá gbọ́ rẹ lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ọwọ́ agbára ńlá tí ṣohun ńlá. Ọwọ́ agbára ńlá lórí tó ń fi ìyanu hàn. Ọwọ́ agbára ńlá tí ń já ìdè. Ọwọ́ agbára ńlá tí ń tú ìdè. Pé kí Ọlọ́run kó fi wọnú ayé rẹ lọ. Ọwọ́ agbára Ọlọ́run kó wọnú ayé rẹ, kó wọnú ayé ọmọ rẹ lọ.
Kó wọnú ọkàn rẹ lọ, kó wọnú ilé rẹ lọ. Ọwọ́ agbá Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Olúwa fọwọ́ agbára rẹ bà lé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọwọ́ agbá Ọlọ́run bà lé mi, bà lé ayé mi. Ọwọ́ agbá Ọlọ́run bà lé ọ̀nà mi. Ọwọ́ agbá Ọlọ́run bà lé orí iṣẹ́ mi, bà lé ilé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ń fẹ́ kó porúkọ Jésù. Ọlọ́run wọ̀ mí ní agbára tí ń ṣeré láyé. Olúwa wọ̀ mí lágbára. Ó wá agbára ìṣeré wọnú ayé mi lọ. Ó wá agbára ìṣeré wọnú ọ̀nà mi lọ. Ó wá agbára ìṣeré wọnú orí mi lọ. Ó wá agbára ìṣeré wọnú ẹ̀dá mi lọ. Ayé mi kó gbójú tù ú. Ayé mi kó gbójú tù ú. Ayé ọmọ mi kó gbójú tù ú. Ìrìn àjò mi kó gbójú tù ú. Ọ̀nà mi lónìí kó gbójú tù ú. Ọlọ́run bèrè káyé rẹ kó gbójú tù ú lónìí. Pé kí ayé rẹ kó gba ojútùú. Sọ fún Ọlọ́run, Ọlọ́run ayé mi kó gba ojútùú. Ní orúkọ Jésù wọnú ayé mi lọ. Ní orúkọ Jésù ayé mi kó gba ojútùú. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára dìnnà ẹni. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára ìdìnnà ẹni kí Ọlọ́run kó bàjẹ́. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára ìdìnnà ẹni. Bí kí Ọlọ́run kó ṣẹ́gun rẹ̀ fún ọ. Gbàdúrà káyé rẹ kó gba ojútùú lónìí. Olúwa jọ̀ọ́, mo béèrè fún agbára ńlá. Agbára tá ayé yẹn fi ń gba ojútùú kó bà lé mi. Ẹ wò lórúkọ ọmọ Ọlọ́run gbàdúrà. Agbára táyé yẹn fi ń gba ojútùú ní orúkọ Jésù, wọ ayé mi gba ojútùú. Ẹ sọ fún Ọlọ́run kí ayé rẹ kó gba ojútùú lọ́wọ́lọ́wọ́. Ìdààmú kó fò dànù. Àṣetì kó fò dànù. Àmúbọ́ kó fò dànù. Lórí ayé rẹ àṣetì kó fò dànù. Ní orúkọ Jésù àmúbọ́ kó fò dànù. Gbàdúrà ní orúkọ Jésù ayé mi gba ojútùú. Ayé mi gbà á. Ní orúkọ Jésù ayé mi gbà á. Ọlọ́run gbàdúrà pé kí ayé rẹ kó gba ojútùú. Ayé ọmọ rẹ kó gbà á. Ìrìnàjò rẹ kó gbà á. Gbàdúrà kọ́lọ́run kó fi ìsinmi kó fi káyé rẹ kó gba ojútùú. Ní orúkọ gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń dààmú ayé mi ẹ ṣègbé dànù. Gbogbo agbára tí ń dààmú ìrìn àjò mi ẹ ṣègbé. Orúkọ Jésù yẹn. Gbogbo agbára tí ń dààmú ayé rẹ, gbogbo agbára tí ń dààmú ìrìn àjò rẹ láyé, ní orúkọ Jésù kó ṣègbé. Agbára náà kó sọnù. Agbára náà kó bàjẹ́. Agbára tí ń dààmú rẹ, tí ń dààmú ọ̀nà rẹ, tí ń dààmú ayé rẹ, agbára náà lórúkọ Jésù kó bàjẹ́. Kọ́lọ́run kó bà agbára náà jẹ́. Ní orúkọ Jésù, Olúwa bà agbára náà jẹ́. Lórí ayé mi bàjẹ́. Lórí ayé mi bàjẹ́. Lórí ayé mi bàjẹ́. Agbára tí ń dààmú ayé mi, agbára tí ń dààmú ìrìn àjò mi o. Ní orúkọ Jésù, agbára náà kó ṣègbé. Ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Agbára náà kó ṣègbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ̀yin tẹ́ wà lórí àkókò ayọ̀ mi yẹn, ẹ jọ̀ọ́ tẹ́ bá ń gbọ́ mi, ẹ kàn sọ pé ẹ̀ ń gbọ́ mi, kó má yẹ pé mo kàn ń sọ̀rọ̀. Ó porúkọ Jésù, agbára tí ń dààmú ayé mi o, agbára tí ń fi ayé mi ṣẹrú, ní orúkọ agbára náà kó bàjẹ́ lónìí. Ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run porúkọ Jésù, agbára tí ń dààmú ayé rẹ, agbára tí ń fi ayé rẹ ṣẹrú, ní orúkọ Jésù kó bàjẹ́. Pé kí Ọlọ́run kó gbọ́, Olúwa gbà mí. Agbára tí ń yọ ayé mi lẹ́nu lórúkọ Jésù, agbára tí ń dààmú ọ̀nà mi, agbára náà kó ṣègbé. Agbára náà kó bàjẹ́ níwájú mi lónìí. Ní orúkọ Jésù kó bàjẹ́. Orúkọ Jésù, agbára tí ń dààmú ayé rẹ, agbára tí ń dààmú ìrìn àjò rẹ, agbára tí ń dààmú ayé ọmọ rẹ, ní orúkọ Jésù, agbára náà lórúkọ Jésù kó bàjẹ́. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi. Ọlọ́run gbàdúà. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi. Ọlọ́run gbàdúà. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi. Ọlọ́run gbàdúà. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi. Orúkọ Jésù yẹn, pé kí Ọlọ́run kó fi ìṣẹ́gun fún ayé rẹ lónìí. Kí ayé rẹ kó gba ìṣẹ́gun. Kí ayé rẹ kó gbà á. Ayé mi gba ìṣẹ́gun. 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 Ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Ayé mi gba ìṣẹ́gun. Ní gbogbo ọ̀nà lónìí. Ìwà ayé mi gbà á. Ní orúkọ Jésù. Ayé mi gba ìṣẹ́gun. Làkàrìbà usakaribo.
Wọ́n lọ́run gbàdúrà ayé àwọn ọmọ mi kó gba ìṣẹ́gun. Ìwà ayé mi gba ìṣẹ́gun ní gbogbo ọ̀nà lórúkọ Jésù kó gbà á. Orúkọ Jésù sẹ́, kí ayé rẹ kó gba ìṣẹ́gun ní orúkọ Jésù. Ìwà ayé mi gba ìṣẹ́gun ní orúkọ Jésù. Ìwà ayé mi gba ìṣẹ́gun ní orúkọ Jésù. Ìwà ayé mi gba ìṣẹ́gun. Orúkọ Jésù yẹn sẹ́, pé kí ayé rẹ kó gba ìṣẹ́gun. Orúkọ Jésù yẹn sẹ́, pé kí ayé rẹ kó gba ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi ní gbogbo ọ̀nà. Olúwa fi ìṣẹ́gun fún ọ̀nà mi ní gbogbo ọ̀nà. Olúwa fi ìṣẹ́gun fún ayé àwọn ọmọ mi ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Ayé mi kó gba ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Agbára tí mú ayé mi lẹ́rú o, lórúkọ Jésù kó fi ayé mi lẹ̀. Agbára tí mú ayé àwọn ọmọ mi lẹ́rú, ní orúkọ Jésù kó fi ayé wọn lẹ̀. Agbára tí mú mi lẹ́rú láyé, ní orúkọ Jésù kó fi mí lẹ̀. Agbára tí tó mú iṣẹ́ mi lẹ́rú, èyí tó sọ ọ́ di iṣẹ́ iṣẹ́ tí ò fẹ́ kó rérè. Agbára tó mú ìrìn àjò rẹ lẹ́rú, ní orúkọ Jésù, agbára náà lórúkọ kó fi ayé rẹ lẹ̀. Orúkọ Jésù, agbára náà kó fi ayé rẹ lẹ̀. Agbára lórúkọ èyí tó mú ayé rẹ lẹ́rú, ní orúkọ Jésù kó fi ayé mi lẹ̀. Ní orúkọ Jésù kó fi ayé mi lẹ̀. Ní orúkọ Jésù, agbára tó mú ayé mi lẹ́rú, ní orúkọ Jésù kó fi ayé mi lẹ̀. Orúkọ Jésù yẹn, gbàgbà tó mú ayé rẹ lórúkọ tó mú ayé rẹ lẹ́rú, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára kan mú àwọn Ísírẹ́lì lẹ́rú, ń ṣe agbára Fáráò, èyí tó fi wọ́n ṣiṣẹ́ iṣẹ́ nìkan, ṣiṣẹ́ iṣẹ́ ló fi ayé wọn ṣe. Wọ́n ń ṣiṣẹ́ ni, wọ́n ń ṣerú fún láyé, ṣùgbọ́n agbára náà bàjẹ́. Agbára tó mú ayé rẹ lẹ́rú lórúkọ Jésù lónìí, agbára náà kó bàjẹ́. Agbára ńlá lórúkọ èyí tí mú ayé mi lẹ́rú, ní orúkọ Jésù, èyí tí mú ayé àwọn ọmọ mi lẹ́rú, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Agbára náà kó ṣègbé. Agbára tí mú ayé mi lẹ́rú, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Agbára náà kó ṣègbé. Ẹ kó orúkọ Jésù yẹn. Agbára tí mú ayé mi lẹ́rú, agbára tí mú ayé àwọn ọmọ mi lẹ́rú, ní orúkọ Jésù, agbára náà kó ṣègbé. Agbára náà kó bàjẹ́ ní orúkọ Jésù. Agbára tí mú ayé mi lẹ́rú, agbára náà kó ṣègbé. Agbára náà kó bàjẹ́ ní orúkọ Jésù. Kó orúkọ Jésù yẹn pé agbára tí mú ayé rẹ lẹ́rú, agbára tí mú ìrìn àjò rẹ lẹ́rú, agbára náà kó bàjẹ́. Agbára náà kó ṣègbé ní orúkọ Jésù. Agbára tí mú ìrìn àjò mi lẹ́rú, agbára tó mú ìrìn àjò mi lẹ́rú, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa gbọ́rọ̀ mi rò, ojú má jẹ́ ó tì mí láyé. Olúwa gbọ́rọ̀ mi rò, ayé má jẹ́ ó kẹ́gàn mi o. Olúwa gbọ́rọ̀ mi rò, fìyanu fún ayé mi láti sísìn lọ. Olúwa gbọ́rọ̀ mi rò, fìyanu fún ọ̀nà mi. Olúwa gbọ́rọ̀ mi rò, fìyanu sórí iṣẹ́ mi. Olúwa gbọ́rọ̀ mi rò, Olúwa dá mi lóhùn láyé. Àwọn Ọlọ́run porúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó gbọ́rọ̀ rẹ rò, kó dá ọ lóhùn, kó dá ọ lóhùn, kó dá ọ lóhùn. Olúwa gbọ́rọ̀ mi rò, dá mi lóhùn bàbá. Jésù gbọ́rọ̀ mi rò, kó dá mi lóhùn ní orúkọ Jésù. Jésù gbọ́rọ̀ mi rò, kó dá mi lóhùn. Orúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó gbọ́rọ̀ rẹ rò, kó dá ẹ lóhùn. Olúwa dáhùn. Àwọn Ọlọ́run porúkọ Jésù níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Àwọn Ọlọ́run porúkọ Jésù níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Olúwa gbọ́rọ̀ mi rò, Olúwa gbọ́rọ̀ mi rò, kí ogun mi kó ṣẹ́. Olúwa gbọ́rọ̀ mi rò, kó ogun mi kó wọlẹ̀. Olúwa gbọ́rọ̀ mi rò, kọ́nà àbáyọ kó là. Àwọn Ọlọ́run porúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó gbọ́rọ̀ rẹ rò ní orúkọ Jésù. Olúwa gbọ́rọ̀ mi rò, Olúwa fà mí yọ lóko ẹrú láyé. Àwọn Ọlọ́run porúkọ Jésù pé kí Ọlọ́run kó gbọ́rọ̀ rẹ rò, kí ọ̀nà àbáyọ kó là fún ayé rẹ láti sin lọ. Olúwa gbọ́rọ̀ mi rò, Olúwa ṣe ìyanu. Bú jáde, bú jáde, bú jáde, bú jáde kẹ́. Olúwa gbọ́rọ̀ mi rò ní orúkọ Jésù. Olúwa gbọ́rọ̀ mi rò ní orúkọ Jésù. Olúwa gbọ́rọ̀ mi rò, kí ọ̀nà àbáyọ kó là fún ẹ. Olúwa gbọ́rọ̀ mi rò ní orúkọ Jésù, kí orúkọ rẹ kó di mímọ́. Olúwa gbọ́rọ̀ mi rò ní orúkọ Jésù. Ọlọ́run pé orúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó gbọ́rọ̀ rẹ rò.
Olúwa gbọ̀rọ̀ mi rò, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ó porúkọ Jésù. Olúwa bá ọ̀tá mi jà. Olúwa bá ọ̀tá mi jà kó gbàgbá lọ́wọ́ wọn. Olúwa bá ọ̀tá mi jà kó gbàgbá lọ́wọ́ wọn. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù pé kí Ọlọ́run kó bá ọ̀tá rẹ jà, kó kọ́lọ́run kó gbàgbá lọ́wọ́ wọn. Olúwa bá ọ̀tá mi jà. Olúwa gbàgbá lọ́wọ́ ẹni tí ń wà ní ọ̀rọ̀ mi, ẹni tí ń gbógun ti ayé mi. Olúwa bá ọ̀tá mi jà kó gbàgbá lọ́wọ́ wọn. Ọmọ Ọlọ́run, kó orúkọ Jésù yẹn, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa bá ọ̀tá mi jà lónìí kó gbàgbá lọ́wọ́. Olúwa bá wọn jà, gbàgbá lọ́wọ́. Olúwa bá wọn jà. Olúwa gbàgbá lọ́wọ́. Olúwa bá ọ̀tá mi jà. Olúwa gbàgbá lọ́wọ́. Olúwa bá ọ̀tá mi jà. Olúwa gbàgbá lọ́wọ́. Olúwa bá ọ̀tá mi jà. Olúwa gbàgbá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, gbàgbá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa gbàgbá lọ́wọ́. Agbára tán lò láti dènà ayé mi, agbára tán lò láti dí ayé mi lọ́wọ́, agbára tán lò tán fi ń bá ògo mi jà ní orúkọ Jésù. Olúwa gbàgbá lọ́wọ́. Ọlọ́run gbà á ní orúkọ Jésù. Ó yá, gbà kíákíá, gbàgbá lọ́wọ́ tá mi ní orúkọ Jésù. Gbàgbá lọ́wọ́ tá mi. Ọ̀tá tó ta ayé rẹ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ọ̀tá tó dó tì ọ́, ọ̀tá tó ní òní lọ, ọ̀tá tó ní òní kọjá, Ọlọ́run gbàgbá lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo fẹ́ mọ̀ ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, mọ̀ pé nǹkan tó ń ṣiṣẹ́ nìyẹn. Mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ń gbọ́ mi, ẹ sọ fún mi bóyá ẹ̀ ń gbọ́ mi. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing yẹn, mo fẹ́ mọ̀, ẹ type, ẹ jẹ́ ẹ ṣe àmín. Mo fẹ́ mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi, kí n má, mo fẹ́ mọ̀ pé ẹ ó ń ṣiṣẹ́. Ẹ ní bínú ni lágbá Ọlọ́run tó máa fi dọ̀sẹ̀ tó ń bọ̀, gbogbo àti padà sípò. Hallelujah, hallelujah. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, mo fẹ́ mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Ṣé ń gbọ́ mi? Ó porúkọ Jésù, ó sọ fún Jésù, Ọlọ́run jọ̀ọ́, àníṣe agbọ́ ọ̀tá mi jó bàjẹ́ lórí ayé mi, agbọ́ ọ̀tá mi jó bàjẹ́. Gbogbo agbára tó ń lò láti mú ayé rẹ lẹ́rú, gbogbo agbára tó ń lò láti dènà rẹ, gbogbo agbára tó ń lò láti dí ọ lọ́wọ́, agbára náà kó bàjẹ́. Ọlọ́run sọ agbára náà, Ọlọ́run sọ agbára náà dòfo lórí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Agbára tí ọ̀tá mi lò, Olúwa sọ di òfo, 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 Olúwa sọ di òfo lórí ayé mi. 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 Olúwa sọ di òfo lórí ayé àwọn ọmọ mi. Olúwa sọ di òfo lórí iṣẹ́ mi. Olúwa sọ di òfo lórí ọ̀nà mi gbogbo. Olúwa sọ di òfo ní orúkọ Jésù. Olúwa sọ di òfo. Ó yá, sọ di òfo lónìí. Agbá òkùnkùn lórí ayé mi, Olúwa sọ di òfo. Agbá títí ń lépa ayé rẹ, agbá tí ń lépa ògo rẹ, ní orúkọ Jésù, Olúwa sọ di òfo. Ọmọlọ́run, pé orúkọ Jésù, kọ́lọ́run kó sọ agbára náà di òfo. Olúwa sọ di òfo ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa sọ di òfo. Ó yá, gbàdúrà. Ọlọ́run tó sọ tá tó fẹ́lẹ̀ dòfo ní orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórí Dáfídì. Ó yá, gbàdúrà. Agbá ọ̀tá lórí ayé mi, Olúwa sọ di òfo. Mo fẹ́ lu àlùyọ́nú ọdún yìí o, mo fẹ́ kọjá wọ bí ayọ̀ mi lọ ní orúkọ Jésù. Olúwa sọ di òfo. Agbá ọ̀tá lórí ayé rẹ, agbá ọ̀tá lórí ayé àwọn ọmọ rẹ, agbá ọ̀tá lórí ìrìn àjò mi gbogbo ní orúkọ Jésù. Ọmọlọ́run, gbàdúrà. Màkàlì bẹ sáyà. Ó yá, pé orúkọ Jésù. Ọlọ́run sọ di òfo lónìí. Ó yá, sọ di òfo. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà, sọ fún Ọlọ́run, Olúwa ṣẹ́gun àmúbọ́ fún mi. Ogun àmúbọ́, Olúwa ṣẹ́. Ogun àmúbọ́, Olúwa ṣẹ́. Ogun àmúbọ́, ká máa mú kó máa bọ́lẹ̀. Ayi màkàlì bá sáyà bá kórìbà, ká máa mú kó máa bọ́lẹ̀. Rotelia túra bàtírà. Ọlọ́run, lórúkọ Jésù, ogun àmúbọ́, Olúwa ṣẹ́ nínú ìrìnàjò mi gbogbo. Olúwa ṣẹ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Àwọn Ọlọ́run, gbàdúrà pé kọ́lọ́run kó ṣógun àmúbọ́ lórí ayé rẹ. Ó yá, ṣe lórúkọ Jésù. Ogun àmúbọ́, Olúwa ṣe lórí ìrìn àjò mi. Ogun àmúbọ́, Olúwa ṣe lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kọ́lọ́run kó ṣe ogun àmúbọ́ lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa ṣe ogun àmúbọ̀ lórí ayé mi. Bàbá ṣẹ, bàbá ṣẹ, bàbá ṣẹ, bàbá ṣẹ, bàbá ṣẹ, bàbá ṣẹ, bàbá ṣẹ. Ó yá, gbàdúrà. Ratia kaliada ó ṣàkírẹ̀bà. Ó yá, porúkọ Jésù yẹn. Lè prado kó plado kaplade. Gbàdúrà sẹ́, Olúwa ṣe ogun àmúbọ̀, ogun àmúbọ̀ wọlẹ̀, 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 ogun àmúbọ̀ wọlẹ̀. Orúkọ Jésù yẹn, ní orúkọ Jésù, ogun àmúbọ̀ kó wọlẹ̀, kó wọlẹ̀ lórí iṣẹ́ rẹ gbogbo. Ogun àmúbọ̀ kó wọlẹ̀ lórí ìrìnàjò rẹ gbogbo ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́, ní orúkọ Jésù, ogun àmúbọ̀ ó yá ṣẹ lónìí, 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 ó yá ṣẹ lónìí ní orúkọ Jésù. Máa yàdàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà: Olúwa dá ògo padà, Olúwa dá ògo padà, Olúwa dá ògo padà, ògo tá a jí gbé ní orúkọ Jésù nínú ayé mi. Olúwa dá ògo padà, ògo tá a gbé sálọ. Olúwa dá ògo padà ní orúkọ Jésù. Ọmọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó dá ògo padà. Olúwa dá ògo padà, ògo mi dá padà, ògo mi dá padà, ògo ìrìnàjò mi dá padà. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó dá ògo padà. Ọlọ́run, pé orúkọ Jésù yẹn. Ó yá, pè é, pè é. Ratalia sídàbàkúlàdà. Gbàdúrà pé kí Ọlọ́run kó dá ògo padà. Olúwa dá ògo padà, ògo mi dá padà, ògo ayé mi dá padà, ògo iṣẹ́ mi dá padà, ògo ìrìnàjò mi dá padà. Gbàdúrà kọ́lọ́run kó dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ̀yin tẹ́ wà lórí line, ẹ pè yẹn wọlé. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing app yẹn, ẹ sọ fún àwọn èèyàn, ó lé one line tó ń ṣiṣẹ́ lé nìyẹn. So ẹ lo àǹfààní yẹn láti sọ fún yàn pé ìwọ tó wà lórí fóònù yẹn o, ẹ tètè bọ́, fóònù ò ṣiṣẹ́ o, Facebook náà ò ṣiṣẹ́, ṣùgbọ́n Showers of Blessing ṣiṣẹ́. Sọ fún àwọn èèyàn. Hallelujah. Orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́, àníṣe Olúwa dá ògo padà sẹ́ẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa dá ògo padà. Yára tàlíàdà ó ṣàkàlíà. Olúwa dá ògo padà. Sọ fún Ọlọ́run kó dá padà. Ògo ayé mi dá padà, ògo ìrìn àjò mi dá padà, ògo ayé àwọn ọmọ mi dá padà, ògo iṣẹ́ mi dá padà, ògo mi dá padà. Orúkọ Jésù yẹn, pé kí Ọlọ́run kó dá ògo rẹ padà ní orúkọ gbogbo agbára tá gbélé ògo mi ní orúkọ Jésù, èyí tó ń jẹ́ kí ògo kó mú ọlá bàbà lójú kan. Ai, ní orúkọ Jésù, gbogbo agbára tá gbélé ògo mi, èyí tí ò fẹ́ kí ayé mi kó tẹ̀síwájú, gbogbo agbára tá gbélé ògo mi, èyí tí ò fẹ́ kí ògo kó bú jáde, ó yá, pé orúkọ Jésù yẹn, agbára náà kó ṣègbè. Ìwọ ògo mi bú jáde, ògo ayé mi bú jáde. Ó yá, lórúkọ Jésù, ògo àwọn ọmọ mi bú jáde. Ó yá, kó fa hàn fáyé rí. Ó yá, ó yá, ó yá o. Ẹ̀yin ògo ọ̀run, ẹ gbé ògo mi jáde. Rátìàlìyà ó ṣàtàlìyàbà wọ́n rátìàbò káfúradà. Gbogbo ọwọ́ ìdíwọ́, gbogbo ọwọ́ ìdènà, gbogbo ọwọ́ àṣetì, gbogbo ọwọ́ àmúbọ̀ ní orúkọ Jésù, èdè agbélé ògo ayé mi, èdè agbélé ògo ìrìn àjò mi, èdè agbélé ògo iṣẹ́ mi, ó yá, lórúkọ Jésù, gbogbo ọwọ́ náà, gbogbo agbára náà, ọmọ náà gbàdúrà. Ayi màkàlíbà sáré bá kólébà gbogbo lórúkọ Jésù kó bàjẹ́. Ògo iṣẹ́ mi bú jáde o ní orúkọ Jésù. Kò sẹ́ni tó ń dọ́wọ́ bò ògo kó má yọ. Ó yá, ó yá, ó yá, ògo mi jọ jáde láàwùjọ láyé, láàrin ọ̀rẹ́ bú jáde, lẹ́nu iṣẹ́ bú jáde. Ọlọ́run, gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Rataliado kaplada lè pratite brada kaprado. Ó yá, gbàdúrà. Òdó dídá kí ògo rẹ kó farahàn. Ó yá, gbé ògo mi jáde o ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé jáde ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi hàn fáyé ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ògo mi jáde ní orúkọ Jésù. Ó yá, fi hàn fáyé ní orúkọ Jésù. Ẹ̀yin ògo mi rataliabo sepradaga. Ó yá, gbàdúrà. Repakata. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó dandan ni o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pa orúkọ Jésù yẹn.
Olúwa, mú àmì àṣetì kúrò lórí ayé mi o. Gbogbo agbára tó fi àmì àmúbọ̀ àtàmì àṣetì sórí ayé rẹ, ó yẹ ẹ̀yin ogun ẹ pa àmì náà rẹ, ẹ pa àmì rẹ ní orúkọ Jésù. Ó yẹ ẹ pa àmì rẹ lórí ayé mi, gbogbo àmì àṣetì, àmì àmúbọ̀, ó yá lórúkọ ìtàfi sórí iṣẹ́ mi gbogbo ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́. Ayi makali basaya, gbogbo àmì tí ò jẹ́ kó rọ́kọ láyé ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́, ó yẹ parẹ́ o ní orúkọ Jésù. Ẹ pa àmì ọ̀tá rẹ, ẹ pa àmì àṣetì rẹ ní orúkọ Jésù. Ẹ parẹ́ lórí ayé mi, ẹ parẹ́ lórí àjò mi. Gbọ́à dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó ṣe àmín. Ìwọ tó wà lórí ọ̀tá, mo fẹ́ kó ṣe àmín, mo fẹ́ rí àmín yẹn. Àmín. Ó porúkọ Jésù, ó sọ fún Jésù, Ọlọ́run ní ọdún yìí, Olúwa, mú mi lọ síbi gíga láyé. Ẹ o, gbogbo agbára fanisẹ́yìn, Olúwa mú kó. Ọ̀pọ̀lọpọ̀ afẹ́ gbé ìgbésẹ̀ láti ṣe ohun rere, afẹ́ ṣe ohun rere, kò yẹ pé kò ní ọgbọ́n láti ṣe, kò yẹ pé kò ní ìmọ̀ láti gbé ohun rere ṣe. Ìmọ̀ wà, òye wà, ṣùgbọ́n àti wá gbé ṣe ni, àti wá jẹ́ kó ṣe é ṣe ni. Látòní lọ, agbára náà kó wọnú ayé rẹ. Pàwọ́rà tíraba kó ṣàtàlẹ́bò. Agbára tó fi lè ṣe ohun tó fẹ́ ṣe láyé, agbára tó fi da ohun tó fẹ́ dà ní orúkọ, agbára tó fi ní ohun tó fẹ́ ní. Ayi káyìí sáyà, Ọlọ́run, lórúkọ agbára náà wọnú ayé mi. Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, ní orúkọ Jésù. Ó yá, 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 ní orúkọ Jésù. Agbára náà wọnú ayé mi, agbára tí ń fi da ohun tó ń fẹ́ dà láyé, agbára tó fi ní ohun tó fẹ́ ní. Agbára kan ní tó bá wọnú ayé rẹ, yóò wọlé wá, ó ní ohun tó fẹ́ ní, ó da ohun tó fẹ́ dà. Ó yá, agbára náà wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi. Onírúurú tíra ṣírabàkúrà ní orúkọ jẹ́. Agbára tó fi da ohun tó fẹ́ dà láyé, agbára tó fi ní ohun tó fẹ́ ní, agbára náà wọnú ayé mi, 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 wọnú ilé mi, wọnú ọ̀nà mi, wọnú iṣẹ́ mi. Ó yá, porúkọ Jésù. Lakatayabo ṣídàbà, lakataliabo ṣítaliaba, yakataliabo ṣíteliaba. Ó yá, porúkọ Jésù yẹn. Agbára tó fi dá ohun tó fẹ́ dà, agbára tó fi ní ohun tó fẹ́ ní láyé, agbára ńlá, agbára ìkó bàlẹ́ ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Agbára ìwọnú ayé mi wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, má jẹ́ mẹ́rí láàrin àwùjọ, má jẹ́ ń dèrò ẹ̀yìn. Olúwa, má jẹ́ mẹ́rí láàrin ẹbí, má jẹ́ ń dèrò ẹ̀yìn. Olúwa, má jẹ́ mẹ́rí láàrin ọ̀rẹ́, má jẹ́ ń dèrò ẹ̀yìn. Agbára ìṣerere wọnú ayé mi o. Agbára tí ń gbóhùn ńlá ṣe wọnú ayé mi. Agbára tí ń gbóhùn ńlá ṣe wọnú ayé mi. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Agbára tí ń gbóhùn ńlá ṣe wọnú ayé mi. Agbára tí ń gbóhùn ńlá ṣe wọnú ọ̀nà mi. Agbára tí ń gbóhùn ńlá ṣe wọnú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, má jẹ́ ń dèrò ẹ̀yìn ní orúkọ Jésù. Ọ̀dá oore kò gbúdọ̀ dá ọ mọ́. Ayi mo ká ìṣá ìdẹ̀bọ̀ kó lè ọ̀sẹ̀lá. Ọ̀dá oore ò gbúdọ̀ dá mi mọ́. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ọ̀dá oore ò gbúdọ̀ dá mi mọ́. Ó ma ali sada. Ọ̀dá oore ò gbúdọ̀ dá ayé mi mọ́. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù yẹn, kọ́lọ́run kó gbọ́ lónìí pé ọ̀dá oore ò gbúdọ̀ dá ọ. Ọ̀dá oore ò gbúdọ̀ dá ọ. Porúkọ Jésù. Màkàríyàbò ṣídàbà. Porúkọ Jésù. Ọ̀dá oore ò gbúdọ̀ dá mi mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí ní orúkọ Jésù. Ọ̀dá oore ò gbúdọ̀ dá mi mọ́. Ó yá, porúkọ Jésù yẹn. Ọ̀nà àbáyọ́lá, ọ̀nà àbáyọ́lá, ọ̀nà àbáyọ́lá. Ọlọ́run tó ní lọ́wọ́ ní orúkọ Jésù kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Ọlọ́run tó ní lọ́wọ́ kó yọ̀ǹda rẹ̀ fún ayé rẹ̀. Ọ̀nà àbáyọ́lá, porúkọ Jésù. Ọ̀nà àbáyọ́lá là fún mi, là fún mi, là fún mi, là fún mi, là fún mi. Ọ̀nà ìṣeré là fún mi. Ọ̀nà ògo là fún mi. Ọ̀nà.